Èròjà inú oúnjẹ àti ìsọ̀rí oúnjẹ, food substances and classes of food. Biology ní Yorùbá náà ní ètò. Ẹ máa bá wa bọ̀ bí a ṣe máa ṣàlàyé àwọn èròjà tí ó wà nínú oúnjẹ. Kì í ṣe nítorí kí a lè máa yó bákan òun ni a fi ń jẹun. Òògùn ló yẹ kí oúnjẹ jẹ́, ìwòsàn ló yẹ kí oúnjẹ jẹ́. Ìsọ̀rí mẹ́fà òun ní ìmọ̀ ìjìnlẹ̀ ìṣẹ̀mí ló pín ìsọ̀rí oúnjẹ sí. Biology classify food into six. Bó tilẹ̀ jẹ́ pé a ní ẹlẹ́ẹ̀keje tí a máa sọ̀rọ̀ bá, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ dúró lórí ìpín mẹ́fà tí ó jẹ́ ìsọ̀rí àwọn oúnjẹ. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ìwòsàn ló yẹ kí oúnjẹ jẹ́. Kì í ṣe wípé kí oúnjẹ máa mú inú wa kún ni a fi dá oúnjẹ. Bí kò ṣe wípé kí ó lè máa mú wa ní àlàáfíà sí, kí ó dẹ̀ máa gbé wa ró láti mú ìṣẹ̀mí wa gùn sí, kí a lè máa gbé ìgbé ayé àlàáfíà. Báwo ni ẹ̀yin ṣe wá ń jẹun? Irú oúnjẹ wo lẹ̀ ń jẹ gan? Ǹjẹ́ ẹ ti pa gbogbo oúnjẹ sísè tì, oúnjẹ inú ọ̀rá lẹ̀ ń jẹ? Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ nípa àwọn oúnjẹ tó ṣe pàtàkì fún ara wa. What are the six essential nutrients? Àwọn oúnjẹ wo gan ló ṣe pàtàkì fún ara yín? Àwọn oúnjẹ tó ṣe pàtàkì fún ara yín ni àwọn oúnjẹ tí ara yín nílò, ṣùgbọ́n tí wọn ò lè pèsè fúnra wọn bí kò ṣe wípé kí ẹ wá wọn níta. Ara yín ò lè pèsè àwọn èròjà kan tó nílò fún ìgbé ayé ìrọ̀rùn. Ìdí nìyí tí ẹ fi gbọ́dọ̀ wá wọn níta. Ìta wo wá lẹ ti lè wá wọn? Ara oúnjẹ ni. Oúnjẹ àkọ́kọ́ náà ni protein, ìkejì carbohydrate, ìkẹta fat, tí ìkẹrin sì jẹ́ vitamins, tí ìkarùn jẹ́ minerals. Ìkeje náà ni omi, water. A máa ṣàlàyé wọn ní Yorùbá. Kí ni à ń pè ní oúnjẹ afáralókun? Carbohydrates. Oúnjẹ afáralókun ní Yorùbá rẹ̀. Nítorí pé èyí ni àkójọpọ̀ àwọn oúnjẹ tí wọ́n máa ń fún wa ní agbára láti lè fi ṣe iṣẹ́. Eré ìdárayá ni o, ẹ̀rín rínrín ni o, ojú ṣíṣẹ́ ni o, bí a ṣe ń mí. Àwọn oúnjẹ afáralókun yìí gan ni à ń jẹ láti lọ ró àwọn sẹ́ẹ̀lì inú wa ní agbára kí ó má bàa máa rẹ̀ wá. Àwọn oúnjẹ afáralókun yìí pọ̀ lọ́kan òjọ̀kan. Àwọn ni wọ́n sì fẹ́ẹ̀ jẹ́ oúnjẹ tí a lè rí rà ní owó pọ́ọ́kú jùlọ ní agbègbè wa. Búrẹ́dì, ìrẹsì àti àwọn oúnjẹ inú ọ̀rá mìíràn. Ẹ wo àwọn oúnjẹ tí a fi hàn ní ojú àwòrán yín yìí, kì í ṣe gbogbo oúnjẹ yìí náà ló ṣara ní àǹfààní. Ṣùgbọ́n a ò ní fẹ́ láti ba ọjà ẹnì kankan jẹ́. Ìdí nìyí tí a ò fi ní sọ orúkọ wọn, ṣùgbọ́n òun ni ẹ̀ ń wò lójú ìwòran yín yìí. Oúnjẹ afáralókun ṣe pàtàkì fún ara. A sì lè rí okun lára àgbàdo náà. Kódà ẹ̀wà ní okun, ànàmọ́ ó ní okun o, iṣu oúnjẹ afáralókun ni, gàrí oúnjẹ afáralókun ni, fùfú oúnjẹ afáralókun ni, àmàlà oúnjẹ afáralókun ni. Àwọn oúnjẹ yìí sì máa ń tètè kúrò nínú ara wa torí pé ìgbà tí wọ́n ń di lílọ̀ lára ò pọ̀. Ẹ wá jẹ́ ká wo àwọn oúnjẹ tí wọ́n ń fara lókun bí wọ́n ṣe ń wọ inú sẹ́ẹ̀lì wa. Ìṣẹ́jú péréte ni wọ́n nílò láti wọ inú sẹ́ẹ̀lì wa o. Wọn kì í pẹ́ kí wọ́n tó di lílọ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé tá a bá jẹ wọ́n, wọ́n máa ń gbé ṣúgà ara sọ sókè tí wọ́n ó jẹ́ kí adùn tí ń bẹ nínú ẹ̀jẹ̀ wa kó pọ̀ sí. They increase blood sugar. Kódà a lè rí okun lára èso. We can also get our carbs from fruits. Ẹ má jẹ́ kí a wá máa jẹ àwọn oúnjẹ afáralókun tí wọ́n fi sínú ọ̀rá jù tàbí èyí tó wá láti àwọn ilé iṣẹ́ tí kìí ṣe wípé a gbìn láti inú ilẹ̀. Oúnjẹ afáralókun tó wúlò jù ni èyí tí ó wá láti inú ilẹ̀ tí wọn ò fi àdùn sí jù, tí wọn ò tún fi àdídùn sí jù. Be mindful of refined grains with added sugar. Kí wá ní protein ní Yorùbá? Oríṣiríṣi Yorùbá ni a fún protein, ṣùgbọ́n oúnjẹ afáralẹ́jẹ̀ lèmi pè é. Nítorí pé oúnjẹ yìí gangan ni ó jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ tí ó mú ẹ̀jẹ̀ wáyé. A sì tún lè pè ní oúnjẹ aso ẹ̀mí ró nítorí pé láìsí protein kò sí tí ń jẹ́ ẹ̀mí. Gbogbo iṣu ara wa ló nílò èròjà oúnjẹ aṣẹ̀míró. Wọ́n sì máa ń tún fún ara wa ní agbára láti dojúkọ àìsàn. Protein òun náà ní oúnjẹ aṣẹ̀míró tàbí oúnjẹ afúnilẹ́jẹ̀ tàbí afúnaralẹ́jẹ̀. Ẹran adìẹ, mílíìkì, wàrà, ẹja, ẹ̀wà àti ẹyin náà jẹ́ oúnjẹ afún ara ní ẹ̀jẹ̀ tí a tún lè pè ní oúnjẹ aṣẹ̀míró. Àwọn oúnjẹ aṣẹ̀míró yìí wọ́n wúlò lọ́pọ̀lọpọ̀. Wọ́n á máa pẹ́ kí wọ́n tó di lílọ̀ nínú wa. Wákàtí 4 sí 6 òun làwọn máa ń lò. Wọ́n sì tètè máa ń yóni. Tí a bá jẹ oúnjẹ afáralókun, wọn kì í tètè yóni. Ìdí nìyí tí wọ́n fi léwu fara nítorí pé wọ́n lè tètè gbé ṣúgà ara sọ sókè.
Ṣùgbọ́n tí a bá ń jẹ oúnjẹ asẹ̀míró tàbí oúnjẹ afúnaralẹ́jẹ̀, òun tètè máa ń yó ni. Bí ẹ bá jẹja, tí ẹ jẹran, tí ẹ jẹ wàrà, ẹ máa tètè yó nítorí wípé ó ṣe ara láǹfààní púpọ̀ jù. Ṣùgbọ́n àpọ̀jù tí ẹ̀ náà ò dáa o. Ìwọ̀ntúnwọ̀nsì ló yẹ kí a máa jẹ gbogbo àwọn oúnjẹ yìí. A ti ṣàlàyé oúnjẹ afáralókun, a ti ṣàlàyé oúnjẹ afáralẹ́jẹ̀, protein àti carbohydrate. Fún gíga àti ìdàgbàsókè gbogbo ara àti sẹ́ẹ̀lì, oúnjẹ asẹ̀míró tàbí oúnjẹ afúnilẹ́jẹ̀ la nílò. Proteins, òun náà ni a nílò fún ìdàgbàsókè. Kì wá ṣe wípé yóò mú ni máa ga sọ̀ọ̀sọ̀ọ̀sọ̀ọ̀sọ̀. Ó máa ń jẹ́ kí á dàgbàsókè, kí àwọn sẹ́ẹ̀lì wa kí wọ́n rí èròjà tí wọ́n nílò ni. Tí ẹ bá ń wá oúnjẹ tí ó mú ọpọlọ yín jí pépé, protein náà ni kẹ́ ẹ jẹ o. Ẹ̀wà ní protein, ó sì ní carbohydrate. Ìdí nìyí tó fi jẹ́ ara oúnjẹ tó wúlò jù fún gbogbo wa. Ẹ̀wà méjèèjì ni ẹ̀wà nínú. Ó ní èròjà afáralókun, ó sì ní èròjà fún ara ní ẹ̀jẹ̀. A máa sọ àwọn oúnjẹ yòókù náà bí ẹ ṣe ń wò ní ojúwòran yín yìí. Kò yẹ kí ọjọ́ kan máa lọ láì jẹ ẹyin. Yálà ẹ jẹ́ ọmọdé ni àbí ẹ jẹ́ àgbàlagbà. Ẹyin jẹ́ oúnjẹ afúnilẹ́jẹ̀. Ẹ wá jẹ́ ká wo ọ̀rá náà. Ọ̀rá tàbí epo, fat and oils. Àwọn ọ̀rá tàbí epo tí à ń jẹ lára oúnjẹ, àwọn ni wọn ò jẹ́ kí òtútù máa mú wa nímú àbàdì. Àwọn ni wọ́n máa ń jẹ́ kí àwọn ajíragan wọ inú ara wa. Tí ẹ bá jẹ jòló, tí ẹ jẹ ike màálù, àwọn ni wọ́n ń ran ara wa lọ́wọ́ láti má jẹ́ pé yóò gbẹ fúrúfúrú. Òróró ṣe pàtàkì fún ara, epo ṣe pàtàkì fún ara. Oríṣiríṣi àwọn èso náà láti lè rí epo àti òróró. Bí ẹ bá jẹ àwọn ẹja tí wọ́n ní òróró, ó ṣara yín láǹfààní. Kì í ṣe pé ká máa gbọ́n òróró mu ni a máa fi rí òróró tí a nílò fún ara wa. Ṣùgbọ́n tí ẹ bá jẹ ẹja, tí ẹ sì jẹ àwọn èso bíi ẹ̀pà òyìnbó tí wọ́n tún ń pè ní avocado, ẹ máa rí oríṣiríṣi òróró nínú wọn. Ṣùgbọ́n ẹ má jẹ oúnjẹ tí ó ní ọ̀rá tí a pèsè nínú yàrá ìgbàlódé tàbí yàrá àṣewòwò. Àwọn oúnjẹ tí wọ́n ní ọ̀rá bíi bọ́tà, wọn kò dára tó. Gbogbo ọ̀rá tó bá ti jẹ́ pé wọ́n máa ń ki kọtọpọ ni kò ṣe ara láǹfààní. Ẹ wo epo pupa, ẹ rí i pé máa ń yọ́ gẹ́rẹ̀rẹ̀ ni, òun ṣara láǹfààní. Ṣùgbọ́n bíi bọ́tà kò ṣe ara láǹfààní o. A ò bá oúnjẹ ẹnìkankan jẹ́, a ò bá oúnjẹ ẹnìkankan jẹ́ o. Ṣùgbọ́n kí ìlera wa kó lè dáa náà ni a fi mú èyí wá sí etígbọ̀ọ́ yín. Àlàyé mìíràn tí a máa ṣe ó ní í ṣe pẹ̀lú àwọn oúnjẹ yòókù tí ó jẹ́ mẹ́ta sí mẹ́rin. Ẹ máa bá wa bọ̀ lórí ètò biology ní Yorùbá. Ẹ share page wa, ẹ subscribe sí YouTube page wa, kẹ́ ẹ like page wa. Àlàáfíà wa ò ní di fíafíà. Ẹ ṣé o.